Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ní kí n kí gbogbo wa ní pé a kú àbọ̀ sí oṣù kejìlá, year 2025. Welcome to the month, the last month of this year, 2025. The first thing ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká rí ọjọ́ òní. We thank God because ọ̀pọ̀lọpọ̀ la jọ bẹ̀rẹ̀ tí wọ́n sì mọ́. Kì í ṣe pé a fi ń yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. A dúpẹ́ tó jẹ́ ká rí ọjọ́ òní. A dúpẹ́ lórí ara wa, a dúpẹ́ lórí àwọn ọmọ wa, a dúpẹ́ lórí ọkọ, a dúpẹ́ lórí aya, a dúpẹ́ lórí àwọn ẹbí, a dúpẹ́ lórí àwọn ọ̀rẹ́. Ọlọ́run ò ní fi èyí ṣàṣemọ́. À péjú ṣe next year, 2026. Advice fún gbogbo wa, including me náà, ni pé ká tọ́jú ara wa. I keep saying it, including me, ká tọ́jú ara wa because we cannot pour from empty cup. Ìgbà tó bá yẹ ká lọ rí doctor wa, yẹ ká lọ rí doctor wa. Ká jẹun tó dáa sínú ara wa, ká má indulge nínú oúnjẹ, ká lo oògùn wa lásìkò, ká má lọ máa jẹ oògùn bí oúnjẹ lọ́jọ́ iwájú, ká ṣiṣẹ́ nígbà tó yẹ ká ṣiṣẹ́, ká lè jọrọ̀ ẹ̀ ní ọjọ́ iwájú, ká má máa fi arúgbó ara ṣiṣẹ́ nígbà yẹn. Let us just do good. Nǹkan tó bá nígbà kan ṣe fún ẹ, má ṣe fún ọmọlàkejì ẹ. Ká dẹ̀ máa ṣàdúrà fún àwọn ọmọ wa because delicate period la wà yìí. Olúkálùkù ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀, but Ọlọ́run Ọba á gbàdúrà gbogbo wa, kò ní fi ọjọ́ òní ṣàṣemọ́. Welcome to the month of December o. I wish all of you well. I wish myself well. Ọdún tó ń bọ̀, á péjú ṣe o, pẹ̀lú àwọn ọkọ, pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn aya wa, pẹ̀lú àwọn ẹbí wa. A ní fira wa ṣàwátì o, lógo Ọlọ́run. Welcome. Cheers. Ire o. Peace out.